Àyájọ́ Ayétòrò Yewa jẹ́ ọ̀nà tí àwọn ọmọ ìlú ọ̀hún nílé àti lẹ́yìn odi máa ń kórajọpọ̀ láti mú kí ìṣọ̀kan àárín wọn túbọ̀ dúró digbí, kí wọ́n sì fèrò pọ̀ láti mú ìdàgbàsókè bá ìlú náà nípasẹ̀ iṣẹ́ àkànṣe oríṣiríṣi, kí wọ́n sì tún gbé ìṣe àti àṣà ilẹ̀ Yewa yọ. Àṣekágbá àyájọ́ Ayétòrò Yewa ọdún 2023 ọ̀hún ni wọ́n tún fi ṣe ìkówójọ oní mílíọ̀nù lọ́nà 500 náírà fún iṣẹ́ àkànṣe èyí tí yóò mú ohun amáyédẹrùn wá sí ìlú Ayétòrò àti láti fi bọlá fún alákòóso kejì fún ọ̀rọ̀ àyíká Isiaq Kúnlé Sàlàkọ́ fún ipa tó kó fún ìdàgbàsókè ilẹ̀ Yewa, ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àlejò sọ̀rọ̀ lórí ipa tí àwọn ọdún ìbílẹ̀ lè kó láti mú kí ìṣọ̀kan wà lápapọ̀. Àlàyé ti ìlú Ayétòrò Ọba Abdulazeez Ìṣọ̀lá Adélakùn bẹ̀bẹ̀ fún àtìlẹ́yìn ìjọba àpapọ̀ àti ti ìjọba ìpínlẹ̀ fún ìlú rẹ̀.
Àlàáfíà náà máa fi ṣe, àní fi ìbànújẹ́ ṣe, Ọlọ́run fi ìbàṣọ wa, àní pàdé àgbàgbà kò ní kò ní.
Ètò ayẹyẹ ìbọláfúnni ni wọ́n ṣe fún alákòóso kejì fún ọ̀rọ̀ àyíká Isiaq Kúnlé Sàlàkọ́ níbi tí wọ́n ti ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí aláṣeyọrí. Àyájọ́ Ayétòrò Yewa ọlọ́dọọdún ọ̀hún èyí tí ó bẹ̀rẹ̀ ní ọdún 32 sẹ́yìn tún jẹ́ ọ̀nà láti fi ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ọmọ ìlú náà. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.